Kò dín ní àwọn àgbà ọ̀gágun, ìyún àwọn ọ̀gá ológun tí olóyìnbó ń pè ní generals, tí wọ́n ti fi ẹ̀yìn wọn tì báyìí o nídìí iṣẹ́ ológun, nítorí ìgbésẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣẹ̀ṣẹ̀ gbé àti bó ṣe fẹ̀yìn àwọn ọ̀gá ológun kan, bó ṣe fẹ̀yìn wọn tì ní tipátipá lórí bí awuyewuye ìdìtẹ̀gbàjọba bó ṣe gba orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, èyí tó jẹ́ kí ìbẹ̀rùbojo kó mú àwọn olóṣèlú, nítorí pé wọ́n ní ìdìtẹ̀gbàjọba náà, ìdìtẹ̀gbàjọba ẹlẹ́jẹ̀ nínú, èyí tí olóyìnbó ń pè ní bloody coup, iná fẹ́ ṣe láti pa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn olóṣèlú kan. Ẹ rántí pé lọ́sẹ̀ bíi 2 sẹ́yìn ní ariwo ńlá mà sọ nígbà tí wọ́n ní àwọn ológun wọn ti ń kó àwọn sójà kan bíi 14 tàbí 16 sátìmọ́lé lórí pé wọ́n fẹ́ fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kódà, ọjọ́ 25 nínú oṣù kẹwàá ọdún tá a wà yìí, the 25th of October 2025, ni wọ́n náà fi ìpàdé sí láti pa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, igbákejì ẹ̀ Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima àti àwọn olóṣèlú bíi ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá, Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio, abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin kékeré làbújá, Honourable Tajudeen Abbas. Kódà, àwọn jẹ́ kó di mọ̀ pé nítorí pé wọ́n tú àṣírí yìí fún Tinubu, iná ṣe fagilé ìwọ́de àti ayẹyẹ ọjọ́ òmìnira tó máa ń ṣe lọ́jọ́ àkọ́kọ́ nínú oṣù kẹwàá ọdọọdún, the 1st of October 2025, nítorí ìbẹ̀rùbojo pé àwọn ológun àwọn ni yóò yan ètò ń pè ní parade níbi ayẹyẹ òmìnira náà, tí wọ́n sì náà wọ́n lè lo àǹfààní náà láti fi yìnbọn pa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níta gbangba. Ṣá o, lẹ́yìn tí ọ̀rọ̀ ẹ̀ tó ti déta, tí àwọn ológun sì ti ní kò sóòótọ́ ń bẹ̀, tí ṣùgbọ́n tó jẹ́ pé òdodo ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni pé òótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ìní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pààrọ̀ àwọn ọ̀gá ológun tó pààrọ̀ wọn, tó sì jẹ́ pé ètò lágbára jù òun ni bí ó ṣe yọ olórí gbogbo ọmọ ogun Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa, tó yọ, tó fi ọmọ Yorùbá tó jẹ́ ọ̀gá àgbà àwọn sójà orí ilẹ̀ tẹ́lẹ̀, ìyẹn Chief of Army Staff, Ọ̀gágun Olúfẹ́mi Olúyẹdé, ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì, tó fi rọ́pò, tó jẹ́ pé òun ni olórí gbogbo ọmọ ogun Nàìjíríà báyìí, ìyẹn the new Chief of Defence Staff of Nigeria. Bákan náà nínú tó jẹ́ pé Ọ̀gágun Waidi Shaibu láti ìpínlẹ̀ Kogi ní Tinubu ló fi ṣe olórí àwọn sójà orí ilẹ̀, ìyẹn Chief of Army Staff báyìí. Ṣá o, pẹ̀lú ìgbésẹ̀ yìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wọ́n pé àwọn ọ̀gágun tí wọ́n lé ní 50, ìyẹn tó lé láàdọ́ta, 50 generals, àwọn ní Tinubu iná ti fẹ̀yìn wọn tì ní tipátipá báyìí. Ìdí tó sì fi ṣe léyìí ni pé ọ̀pọ̀ wọn ní ipò wọn ju Ọ̀gágun Olúfẹ́mi Olúyẹdé àti àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ di ọ̀gá nídìí iṣẹ́ ológun báyìí. Bẹ́ẹ̀ ló jẹ́ pé nídìí iṣẹ́ ológun, àwọn ọ̀gá kò lè tẹríba fún àwọn ọmọọṣẹ́ wọn. Ìdí rèé tó fi jẹ́ pé gbogbo àwọn ọ̀gá náà tọ́jú gbogbo àwọn tí Tinubu ṣẹ̀ṣẹ̀ fún ní ìgbéga tó ṣẹ̀ṣẹ̀ yàn sípò lọ, ó ti di dandan kán tètè kán fipò sílẹ̀, kán má bàa máa ṣe yẹsà yẹsà fún àwọn ọmọ tí wọ́n jù lọ nídìí iṣẹ́ ológun.